Ìkànnì kan tún ti dòde o nísẹ̀yìn, ẹ̀já jọ gbọ́.
Ìmọ́lẹ̀ rédíò láyé ń gbọ́, Ìmọ́lẹ̀ TV láyé ń Ẹ jájọ gbọ́, ẹ má gbé kúrò.
Làmọ́dé. Gbé polówó ọjà rẹ wá o, kájé wọgbá. Gbé polówó ọjà rẹ wá o, kájé wọgbá. Ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, olókoòwò kéékèèké.
Ní ibi ìnáwó tí wọ́n ní wọ́n ṣe ń bì lánàá, ó ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Ọ̀rọ̀ kan ló ṣe bí ọ̀rọ̀ láàrin. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìmọ́lẹ̀ TV káàkiri àgbáyé, gbogbo tẹ́ ti ń gbọ́ wa, tẹ́ ti ń wò wá. A ti wà ní inú ìlú Jù ní ìjọba ìbílẹ̀ Oríire, níbi tí ìṣẹ̀lẹ̀ abàmì kan ti ṣẹlẹ̀ ní ọjọ́ àná Sunday, ní èyí tí ó mú ẹ̀mí aráàlú kan àti àwọn agbófinró kan lọ. Èyí tó mú kí gbogbo ìlú yìí kó dá wáíwáí látàrí wípé àwọn sójà àti àwọn Operation Burst wọ́n ti gba àyíká àti agbègbè yìí. Òkú arákùnrin náà ò ní wọ́n tẹ́ sí ọ̀kan tí ẹ̀ ń wò níwájú ilé baálẹ̀ ìlú Jù lọ́wọ́lọ́wọ́. Kò sí baálẹ̀ nílùú, kò sí àwọn kankan nílùú tí wọ́n lè tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà fún àwọn awuyewuye yìí. A wá rọ gbogbo ẹ̀yin aláṣẹ àti gbogbo ẹ̀yin ìkànlú láti dìde sí ọ̀rọ̀ yìí kí ọ̀rọ̀ yìí kó tó jù báyìí lọ. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin níjòyè níjòyè, ẹ̀yin ìkànlú, ẹ bá wa pẹ̀tù sí ọ̀rọ̀ yìí kí ó tó ju ibi tó wà yìí lọ. Ọlọ́run ní jẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ bàjẹ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ kò ní bàjẹ́, orílẹ̀-èdè Nàìjíríà kò ní bàjẹ́. Ẹ ṣé fún gbígbẹ́ tẹ̀ ń gbọ́ wa, tẹ̀ ń wò wá. Iléèwé St Agnes tí rògbòdìyàn ti ṣẹlẹ̀ ní ọjọ́ tàná ní ibi ìnáwó tí wọ́n ní wọ́n ṣe ń bì lánàá, ó ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Ọ̀rọ̀ kan ló ṣe bí ọ̀rọ̀ láàrin àwọn tí ó wá síbi ìnáwó yìí, ní èyí tí wọ́n sì ní wọ́n ké sí àwọn Operation Burst láti wá dá sí ọ̀rọ̀ yìí. Àwọn méjì wọn ni wọ́n wá, bí a ti gbọ́ látẹnu àwọn aráàlú kan tí a kò lè dárúkọ nítorí ààbò. Wọ́n ní nígbà tí àwọn agbófinró yìí dé níbi tí wọ́n ti ń pẹ̀tù sí àwọ̀ yìí, jọ pé ọ̀rọ̀ náà le, ó ní ẹni yìí ló ti yìnbọn, bọ́yó ṣèèṣì ni o, bọ́yó mọ̀ọ́mọ̀ nínú ìrunú ni o. Ìbọn bá arákùnrin tí a gbé sí orí àwòrán yìí. Nígbà tí ìbọn yìí bá, làwọn aráàlú náà wò pé kí ni káwọn ṣe, ni wọ́n pa ẹni tó pa arákùnrin yìí. Èyí ló mú kí gbogbo àwọn elétò ààbò kí wọ́n wọ inú ìlú yìí, tí gbogbo àwọn ìlú tí wọ́n sì ti kúrò nínú ìlú, nítorí pé òǹkálukú ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀. Olóko ò lè roko, olódò kò lè rodò, àwọn alátẹ wọn lè pàtẹ, àwọn sí ọwọ́ wọn lè jáde. Gbogbo ìlú yìí dá wáíwáí nítorí ìṣẹ̀lẹ̀ yìí. Àwa ń rọ gbogbo ẹ̀yin ìjọba, ẹ̀yin aláṣẹ, ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin ẹ̀kan ìlú nílùú Ògbómọ̀ṣọ́ níjọba ìbílẹ̀ Oríire láti dìde sí ọ̀rọ̀ yìí kó tó lágbára, kó tó le ju bí ó ṣe wà yìí lọ, nítorí pé gbogbo àwọn tó wà náà lé wọn láǹfààní láti jáde láti wá oúnjẹ òòjọ́ wọn. Láṣẹ Èdùmàrè, gbogbo nkálukú wa àní kàgbákò ayé, búburú kan kò sì ní ṣubú lù wá. Nínú ìbínú àwọn aráàlú ó ní wọ́n ti dáná sun mọ́tò àwọn agbófinró èyí tí ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣé bí ẹ ti ń gbọ́ wa, tẹ́ ẹ sì ń bá wa share rẹ̀ káàkiri àgbáyé. Ó dàbọ̀.